أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. Gbogbo ẹ̀yin ọmọ ìyá mi mùsùlùmí, ọ̀kan gbòógì nínú ẹ̀kọ́ Islam tí ó ti yé ọ, ọdún tó ti bẹ̀rẹ̀ sí ní yé ọ gan, ìwọ náà ò lè mọ̀. Ẹ̀kọ́ ọmọlúàbí ni njó la kọ́kọ́ gbọ́ rí, ẹnìkan ní owó lè rántí mọ́. Òun lẹ̀kọ́ pàtàkì ká máa sòdodo, pàtàkì ká máa wà pẹ̀lú àwọn olódodo, pàtàkì ká máa hùwà òdodo. Ọlọ́ni yá ayyuhal ladhina amanu taqullah. Ọlọ́ni gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbá Ọlọ́run ọba gbọ́, ẹ bẹ̀rù Ọlọ́run. Wa kunu ma'a sadiqin. Ibi àwọn olódodo bá wà ní kẹ́ ẹ máa wà. Tán bá ń dáko olódodo, jí wọ́n rí ọkà mọ́ wọn. Kò nídìí àlàyé púpọ̀ káṣẹ́ mọ́ sọ pàtàkì òdodo fúnra wa. Wọ́n náà mọ̀ tó rọ̀ láìkì kan tàn wọ́n náà, wọ́n náà láìkì kan purọ́ fún ọ. Kọ́dà ọ̀ bá àjókùrọ̀, wọ́n náà tún ní láìkì kan máa tàn ọ́. Ọmọlúwàbí béèrè fún bẹ́ẹ̀. Àmọ́ nǹkan kan ń bẹ tó ju òdodo lọ. Bẹ́ẹ̀ sì ń ṣe bàbàrà òdodo tó yìí, bí Ìsìláàmù ṣe pàtàkì òdodo tó yìí, nǹkan kan ń bẹ tó ju òdodo lọ. Lóòfin gbọ́dọ̀ máa gbẹ̀tàn jẹ. Òdodo yára gbàbọ̀dè lọ́wọ́ àwọn ẹni bí, torí ibi tí òdodo fẹ́ gbé wa lọ nínú ẹ̀sìn, òdodo gangan kọ́ la need. Ibi òdodo fẹ́ gbé wa lọ la need. Káyé ó tù, kọ́bà kọ́ tùṣẹ́, kẹ́sìn ọ̀ farabalẹ̀, ká ṣe é bọ́lọ́run àtànábì rẹ̀ ṣe fẹ́. Ibi tó dodo fẹ́ gbé wa lọ nìyẹn títí tá a fi rí ìyọ́nú Ọlọ́run. Ta inna sidqa yahdi ilal birr. Òdodo fẹ́ gbé wa lọ síbi rere. Njọ́tọ̀ bá ti rí i pé òdodo yìí ò fẹ́ ṣiṣẹ́ gbé wa lọ bí rere mọ́, fura sódodo yẹn, ó ti kó sọ́wọ́ àwọn òpùrọ́, wọ́n ti ń lò gẹ́gẹ́ bí weapon. Òdodo táwọn òpùrọ́ bá ti ń lò gẹ́gẹ́ bí weapon ló dangerous jù nínú tó lè gbáyé rẹ̀ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó sọnù láyé, kìí ṣe irọ́ ló gbé wọn sọnù. Òdodo kan ni tó kó sọ́wọ́ àwọn òpùrọ́ tí wọ́n lò tán fi fà á kúrò nínú ìmọ́lẹ̀ bọ́ sínú òkùnkùn. Òdodo yẹn ni wọ́n máa wá wò, torí ọmọ ènìyàn ní desire tó strong fòdodo, a ní appetite tó high fún. Wọ́n mọ̀ yìí pé òpùrọ́ mọ̀ yìí pé tóun bá purọ́ fún 100%, kò likely kò gbọ́ ńlá káì ní ọ́, ẹlẹ́sìn ní ọ́, mùsùlùmí ní ọ́, ò ní fẹ́ tẹ̀lé rọ́. Òdodo kan náà ni ó mix mọ́ irọ́. Òdodo bẹ̀ lọ́mọ wò tó fi máa tẹ̀lé, nítorí ó ní desire fún òdodo títí tí wọ́n fi ra ọ sínú àná. Tán bá ní ọjẹ́, ó ní kọ̀sẹ́ran bẹ̀, egungun ni. Tán bá ní ojúlẹ̀, ó ní bọ́gọ́, ó ní bọ́gọ́ ni ó ní ọ̀rá díẹ̀ nínú. Bí n tán pè ní òdodo, tán bá ti mix irọ́ mọ́, bí ti máa rí nu. Òun ni weapon tó tóbi jù táwọn ẹni ibi máa ń lò. Òun là ń pè ní kalimatu haqqin yuradu biha batil wala talbisul haqqa bil batil. Òdodo tó bá ti kó sọ́wọ́ àwọn ẹni ibi ti gbàbọ̀dì, wọ́n ti gé e lẹ́sẹ̀, wọ́n ti gé e lápá. Ibi tó dodo fẹ́ gbé èèyàn lọ, kò lè gbé ọ débẹ̀ mọ́. Jùúlẹ̀, mọ́ listen sí, even though òdodo ni. Jùúlẹ̀, mọ́ sọ jáde, even though òdodo ni, torí kò ní tún nǹkan ṣe, yọ balẹ̀ jẹ́, yọ bọ̀nà jẹ́, ìtàn tí ó da lérú, even though òdodo ni. Kí ló fẹ́ sọ sí? Ẹ̀yìn Islam ní ká mọ̀ sòdodo, ká mọ̀ sòdodo títí tó fi da lérú, títí tó fi dọ̀nà rú, títí tó fi dẹ̀sìn rú. Àkọ́kọ́ fìtínà tó sọ̀kalẹ̀, tó jẹ́ fìtínà ńláńlá láwùjọ àwa mùsùlùmí tá a fi fọ́ látijọ́ náà, tá a tòde ní eléyìí, tójú àpá rẹ̀ ń bẹ lára wa dè ní tí ń sọ̀rọ̀ yìí, òdodo táwọn ẹni bí lò ní o. Òdodo tó kó sọ́wọ́ ẹni bí, bí ọmọ tán kidnap ní tán fẹ́ fi tàn ọ́ wá nítorí wọ́n fẹ́ ṣàbúrú fún wọ, ìwọ gangan wọn target. Òdodo ọ̀hún gan mọ̀ sọ fún ọ pé mọ̀ wá mi mọ́, mọ́ lọ, wọ́n fẹ́ lò mí against rẹ ni mo ti gbàbọ̀dì. Wọ́n ní ìgbà tí Sayyidina Uthman radiyallahu ta'ala anhu kú, wọ́n pa á ní. Gbogbo mùsùlùmí tó ní làákà inú wa rí i pé ntọ́kàn ní ká kọ́kọ́ ló lórí ná, ká láṣáájú, bàbá láṣáájú, bó lẹnu wo ṣe kò. Àsìkò tí Ṣètánì mọ́ tágẹ́tì náà lásìkò tẹ́ ẹ̀ bá láṣáájú. Kò yẹ ká àwùjọ mùsùlùmí ọ wà fún ìṣẹ́jú kan láì láṣáájú tá a mọ̀ kọ́rọ̀ wa lílọ. Ta ló kù tó yẹ lóye tó yẹ ká yàn ó? Kálukú ní pé Ali ni, Ali ni, Ali ni radiyallahu ta'ala anhu. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe bí àfọ̀n Ali. Àwọn kan tọ́nà wọn jìn, àwọn pé ah, kí ló dé tẹ̀ tí ẹ̀ já wádìí ta lọ àwọn òwúlọ́pàá Usman? Ṣé Ali náà ṣèwù ṣá? Àwọn tó rú wọnú ìlú tán jọ̀tẹ̀ ẹ̀sìn, tán pa sàábì ànábì, tán sì lú mọ́ wọn nínú Mẹdínà ńbẹ, ẹja probe wọn, nítorí pé abátúsáré yẹn olórí míì, kí l'assurance kóun náà tún pẹ́ ńbẹ tí wọ́n tún ní pa òun náà, pípa yìí ń tẹ̀léra wọn. Ṣẹ́rí pé àwọn náà ní point.
Tán bá tètè pàdé ara wọn, tán jọ sọ, kò bá tètè yẹra wọn. Àwọn ẹni bí tán fẹ́ lóòótọ́ yìí, wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wá dìde. Àwọn ẹni ibi tó fẹ́ lóòótọ́ yìí wá bẹ̀rẹ̀ sí ni máa pariwo, "Dámọ̀ Usman, dámọ̀ Usman, à níṣe bẹ́ẹ̀ àfún Ali, ọ̀rọ̀ Usman lọ́kàn, ọ̀rọ̀ Usman ọ̀kálì lára ọmọ ìyá rẹ̀ ó kú, wọ́n jẹ́ kínní kan, wọ́n sáré jóyè." Wọ́n wá ń ṣe bí olólùfẹ́ Usman, wọ́n wá ń sọ ọ̀rọ̀ tó dáa jáde, manaqibu Usman, gbogbo àwọn virtues rẹ̀, gbogbo dáadáa tó gbáyé ṣe nígbà àsìkò ànábì, bó ṣe kówó ńlá lálẹ́, bó ṣe jagun sójú ọ̀nà, wọ́n wá ń sọ káàkiri ní gbogbo kójọ, ní gbogbo mọ̀jámẹ́, ní gbogbo mọ́ṣáláṣí, kí ẹ mọ́ sọ pàtàkì Usman. Kí public opinion ṣe pàtàkì nínú politics, kí public opinion lè máa lọ síbi pé, ah, Usman ní, Usman ní ẹjẹ́ àkọ́kọ́ ṣiṣẹ́ lélẹ́rí náà, kò tí ì kóye. Nígbà tó débì kan, wọn á gbérọ́ sí i lẹ́gbẹ̀ẹ́. Ẹ ti ẹja afurasí gan, ṣe é ṣe pé a lè lọ́wọ́ sí kú Usman? Ah, ẹ ṣe é ṣe pọ̀ lọ́wọ́ sí ọmọ sí. Àwọn ńlá ká ìwà wọn pé, ha, ẹ wò dodo lẹ́nu àwọn ẹni ibi, ẹ wo òdodo lẹ́nu àwọn ẹni ibi. Òdodo ni wọ́n lò tán fi dàárín àwa mùsùlùmí rú. Òdodo pàtàkì Usman náà fi dàárín àwa mùsùlùmí rú. Tí a lè sọ ńjọ́ náà pé, ṣé ẹ nífẹ̀ẹ́ Usman tó mi ni? Ṣé wàá láìka Usman tó mi ni? Èmi rẹ̀ jọ jagun lẹ́yìn ànábì, èmi rẹ̀ jọ ṣe gbá àjọ ṣàwó. Láwọn kọ̀ọ̀kan nínú àwọn lọ́balọ́ba Banu Umayya ń jẹ́wọ́ pé àkúkú mọ̀ pé Ali ò ṣe dodo ń ta àrò mọ́ ẹlẹ́sẹ̀ wọn, àmọ́ nítorí politics, a gbọ́dọ̀ rojọ́ mọ́ ẹlẹ́sẹ̀ lọ́dọ̀ àwọn àwa, lọ́dọ̀ àwọn aláìdákanmọ̀. Àwọn pàtàkì Usmanu lámọ̀ tẹnumọ́ fáwọn. Òdodo yẹn wọ́n mọ̀ rí tá a fi mọ̀ lídìí wọn wá síbi ẹja lọ́jà, ẹja lọ jagun, ẹja jọ da dúdú ẹ̀rú. Tí nǹkan kan bá ń bẹ tó yẹ kó bẹ̀rù jù láyé, òun lòdodo tí ń jáde lẹ́nu ẹni bí. Ìwọ mọ̀mọ́ bá wọn dáṣà pé anywhere ló ti ready àti gba òdodo mọ́, wọn ó lé ọ ní májèlé, wọn ó lé ọ ní poison. Òdodo tó ti gbàbọ̀dé ń bẹ nínú òdodo, òun là ń pè ní kalimatu haqqin yuradu biha batil. Àṣé téèyàn bá ń sòdodo, á wà níyẹn tó fi sọ. Ọmọ wo lòdodo yẹn lè bí? Kí ni purpose tó fi sọ? Kí là níyẹn? Gbogbo kìíní ló wò kó o tó gba òdodo lọ́wọ́ ẹni tó ń sọ̀rọ̀. Lọ́lọ́wọ́n bá àlekí ọlá sọ fún wa pé ya ayyuhal ladhina amanu in ja'akum fasiqun binaba'in fatabayyanu. Làbárì tó o bá ti gbọ́, wádìí dáadáa, wádìí dáadáa, kó o má bàa ṣe ẹ̀sìn ṣe, kódà kó o má bàa dálé rẹ rú. Olófòófó, ẹni tó gbófòófó wá fún wa kì í ṣòpùrọ́ o, wàláì bó ṣe rí náà ní ṣe ń sọ. Tó bá ti jẹ́ pé ń tọ́ yàtọ̀ sí nítorí ní sọ wọn ìpele yẹn lólófòófó, abanijẹ́ lélẹ̀ yẹn. Èyí ṣe tí Islam ń sọ yìí pé òun ò fẹ́ òdodo, bọ́lọ̀ ń ṣe nífẹ̀ẹ́ òdodo tó, kí lè tó gbégi lé òfófó ṣíṣe tán ní kó má sọ, kí wọn náà má dọ̀. Òdodo ní sọ, ní tí ó ń torí ní sọ, wọn á ní kó má sọ. Ajásípò òdodo ń bẹ tán fẹ́ ká máa gbé pamọ́ torí pé kò ní bímọ rẹ̀. Nígbà tí yẹn wú ọsùn nísìnyí tó wá ń pè ẹ mọ ẹni tó pè ní mọ̀mọ́ káṣá mọ́ dé mọ́, tí n bá ní ń sọ tán tí tó fojú rẹ̀ nígbà tó wà ní kékeré, tí wọ́n sì kéré ọ̀dà kan mọ́, in one poison mind rẹ̀ against màmá rẹ̀, ń pé oyún rẹ̀ gan ó kórìíra oyún rẹ̀ ọ̀pọ̀ torí kò palẹ̀ mọ́ pé òun fẹ́ bímọ, kò palẹ̀ mọ́ pé àsìkò àgbà tóyún rẹ̀ bọ́ sí pẹ̀lú kórìíra yìí máa ṣépè, yìí máa sọ̀rọ̀ tí ò dá sí ọ láti inú oyún. Nígbà tó bí ọ tán náà, kò mójútó ọ, ìkórìíra yẹn ló fi tọ́ ọ dàgbà. Tó bá wá gbọ́ tán, poison mind rẹ̀ against màmá rẹ̀, sáfẹ́ sọ ọ́ dolórí ire ni àbẹ́fẹ́ sọ ọ́ dolórí ibú? Gbogbo tó sì sọ yìí pátá, àwọn làákà ìjẹ́rìísí ipò òótọ́ ni, kò fi kún, kò yọ kúrò ńbẹ̀, bó ṣe rí gẹ́lẹ́ ló ṣe sọ. Òótọ́ ni, àmọ́ sọ fẹ́ fi tún ọ ṣe ni ló fi máa pé kì í ṣe gbogbo òótọ́ ló yẹ ní gbígbọ́, kì í ṣe gbogbo òótọ́ ló yẹ ní sísọ. Ń tó ju òótọ́ lọ nínú Islam ní al-islah, bó làtúnṣe ó ṣe wà nínú ayé, bó ní gbogbo nǹkan ó ṣe tùbà tí ó túṣe, bó lẹ̀sìn náà ó ṣe farabalẹ̀, ó ju òótọ́ lọ. Torí ibi tó òótọ́ fẹ́ gbé wa lọ nìyẹn. Òótọ́ tí ó bá ti lè gbé wa débẹ̀, tá Nabi sallallahu alayhi wa sallam ní inna sidqa yahdi ilal birr, òótọ́ gẹ́gẹ́ kan destination wa, ibi òótọ́ fẹ́ gbé wa lọ destination. Òótọ́ tí ó bá ti gbé wa lọ síbi káwùjọ ní sinmi, káwùjọ ní farabalẹ̀, kínú ilé àti mọ̀lẹ́bí ó ní farabalẹ̀ àtàdúgbò, òótọ́ tó bá fẹ́ dàtarú, tó bá fẹ́ bayé jẹ́, ìwọ tó bá ń sọ, ẹ̀sìn ò sí lẹ́yìn rẹ o, ẹni èṣù ni ọ́, torí strategy ṣèitán ni. Wala talbisul haqqa bil batil, ká da òótọ́ àti irọ́ papọ̀, ṣèitán ni wọ́n ń ṣe bẹ́ẹ̀, ìwà àwọn mùnáfìkì ni.
Ṣètánì ni ó dé ní ọ̀sán fáfún wáàsí pé ìwọ náà wàá fẹ́ ṣe wáàsí. Ẹ mo fẹ́ lọ ṣe wáàsí torí mo ké ó yé mi, àwùjọ yìí sì ṣe bàjẹ́, ìbàjẹ́ ń bẹ́ ń ta ẹjẹ́ ń sọ ọ́ káwọn èèyàn gbọ́. Ṣètánì máa sọ fún un pé ṣé ọ̀ràn tí ń pọ̀ ṣẹ̀ṣẹ̀ báyìí, ṣé ọ̀ràn tí ń pọ̀ kù síbi báyìí, ṣé ọ̀ràn tí ń pọ̀ náà máa ṣe báyìí. Yọ máa rán létí gbogbo àṣìṣe rẹ lọ́ba àwọn pé ṣé mi yìí yẹ lẹ́nu tó lè ṣe wáàsí ṣá. Dodo tí mo fẹ́ sọ yìí pátá náà ló bèmí náà wí. Lọ́ba àwọn pé wo àwọn ẹni rẹ ló lè ṣe wáàsí. Yọ wá wí fún kálukú, ẹ wá sọ ẹni tọ́mọ kanga tí ọ̀la ṣìṣe fún mi. Nbẹ ní kálukú tí wàá rò pé ó dáa, ẹni tí ó bá ti mọ́ kanga ò lè ṣe wáàsí. Ọgbà ládàtọ̀ bá rí bí wáàsí tó yẹ kó ṣe. Ẹ ti rí ìlàkà ìdí Ṣètánì lò. Ọmọ ìpè ńtọ́ ńlọ ṣe yẹn, ìwọ gba ládàbọ̀ ńbẹ, ó tún fi tún ayé àwọn kan ṣe, iṣẹ́ tóun ṣe láàbọ̀ nínú ìgbésí ayé àwọn kan ó bàjẹ́ pẹ̀lú wáàsí tó fẹ́ ṣe òun. Yọ wá gba wáàsí yẹn lẹ́nu rẹ̀ pẹ̀lú kó dọkàn rẹ̀ láàmú. Òótọ́ ló sọ fún ọ, wáàsí ló ṣe fún ọ, ó sọ fún ọ pé iṣẹ́ ni rí, kọ́kọ́ lọ túnra rẹ̀ ṣe náà kó tó máa ṣe wáàsí. Ẹ dákun sí ìsọ̀rọ̀ rí. Àmọ́ kí ló fẹ́ fọ̀rọ̀ yẹn achieve? Òdodo tó sọ yẹn ó fẹ́ fi bà ọ jẹ́ ni, ó fẹ́ fi kó bá, ó fẹ́ fi kó bá àwùjọ lápapọ̀. Alimami Nawawi rahimahullahu ta'ala, oníjọ́ kan nígbà tóun bẹ́ ń kékeré, òun pẹ̀lú bàbá àwọn àti àwọn ẹ̀gbọ́n òun làwọn jọ wà papọ̀ táwọn sùn. Bàbá àwọn sùn, ẹ̀gbọ́n àwọn sùn, òun wá tají. Ó sì rẹ òun tẹ́lẹ̀tẹ́lẹ̀ kóun tó sùn. Òun wá rí i pé Ọlọ́run ti yọ̀ǹda àlàáfíà. Bóun ti wá lajú tóun ò ṣe nǹkan kan pé kóun máa ṣàzíkiri, lòun bá ń ṣàzíkiri, lòun bá ń ṣàzíkiri. Nínú òkùnkùn òun ò mọ bí bàbá kan ṣe yọjú, òun ò rí irí tì tẹ́lẹ̀ bí àjòjì lọ́jẹ́, àmọ́ wọṣọ aṣọ náà fáìn. Lòun bá rí, lòun bá aráàbò ni bàbá yìí, bí ẹni rí kan lọ́jọ́ o. Bàbá òun bá ń sùn sọ fóun pé Yahya, ó kọ Nawawi nu pé Yahya, òun pariwo dí bàbá rẹ lọ́wọ́, bàbá tó bí ọlọ́mọ wà lójú ọ̀run, ṣó yẹ kó máa pariwo? Azikiri ni Nawawi ń ṣe o, kò sì pariwo jù, ó lóun ò pariwo jù ṣe o, bí jẹ́jẹ́ bí ìgbà kó nǹkan wí jáde díẹ̀díẹ̀ náà ni, kò ta ẹni tó wà lójú oorun jí. Ó sì dé fọ́hún mọ́ràn ní mọ́ ṣe mọ́, wọn ó jí. Ṣé tó bá jí bàbá rẹ ṣe ọjọ́ mọ́ rí báwọn? Tó bá jí àwọn ẹ̀gbọ́n rẹ lẹ̀ ṣe ọjọ́ mọ́ rí báwọn? Àwọn tó kọ́kọ́ fẹ́ òun kí ọ̀rọ̀ yìí dẹ̀dá o. Kìnìún kan bá ní kóun ṣe a'udhu billahi minash shaitani rajim. Bóun ṣe a'udhu billahi, bàbá náà ọkọ yìí. Kódà kí ló kọ yín bàbá? Ó ní násìhù lásán lòun, oníwàásí lòun, kò dákọ rẹ̀. Ọ̀nà ibi tó wá lọ, ọ̀nà ibi tó lọ, òun bá wá síbẹ̀ nígbà tí bàbá àwọn ti tají, ẹ̀gbọ́n rẹ̀ náà ti tají. Nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ nísìnyí, bàbá kan káwọn ó débẹ̀, àwọn wá àti àwọn ò rí ń bẹ̀ mọ́, àwọn wá káàkiri, àwọn ò rí ń bẹ̀ mọ́, kọjọ́ bí èèyàn Ṣètánì kan ni. Wọ́n fẹ́ dí òun lọ́wọ́ àzíkìrì. Ẹ wá wá ágúmẹ̀ntì tó mú wá fún un, mọ́ṣá àzíkìrì mọ́ kò lè ran rú Náwáwì. Àáfàá ni wọ́n pe Ṣètánì ní sọ̀rọ̀ yìí. Ntí ó gbà wọlé ni kò sọ yìí pé báàsì kan náà ni ó ṣe fún ọ tí ó fi gbà tọ́lọ́run lọ́wọ́ rẹ̀. Òun ló yẹ ká bẹ̀rù jù nínú gbogbo voice tí wọ́n wá sí wa lọ́kàn. Òdodo tẹni burúkú ń sọ, òdodo táṣi ni lọ́nà ń sọ. Làdúrà Nabi sallallahu alayhi wa sallam ló fi yẹ ká máa ṣe ń dodo gbà. Allahumma arina alhaqqa haqqan warzuqna ittiba'ahu. Ọlọ́run já máa dòdòdó mà lódodo, òdodo já máa dá àmọ́ kò bá wà lọ́wọ́ ẹni bí kò bá wà lọ́wọ́ ẹni rí, já máa ipò dodo ni. Warzuqna ittiba'ahu, tá a bá wá dá àmọ́ tán já lè tẹ̀lé, torí jọ́ni ká dá àmọ́ odindi ìrìn àjò ni, jọ́ni ká lè tẹ̀lé odindi ìrìn àjò ni. Wa arina al-batila batilan, irọ́ kò sí bó ṣe lè wù kó kéré tó kó sá pamọ́ sẹ́yìn òótọ́ tó já dá àmọ́, òótọ́ yìí wọ́n fẹ́ fi kó wa lómi ọbẹ̀ jẹ ni. Warzuqna ijtinabahu, tá a bá wá dá àmọ́ já lè jìnnà sí, má jẹ́ ó di fìtínà fún wa. Ẹ̀kọ́ ayé ni, ẹ̀kọ́ ẹ̀sìn ni, gbogbo ohun tí ń da àwùjọ mùsùlùmí láàmú lé ní àwọn èdè òdodo náà ní ìtàlẹ́ gbọ́tẹnu rẹ̀ tẹ̀ ní rògbò náà jàre, àmọ́ yuradu biha batil, wọ́n fẹ́ fi sọ nínú ní ẹjẹ́ àmọ́ tají sí. Aqulu ma tasma'un wa astaghfirullaha li wa lakum wa lisa'iril muslimina min kulli dhanbin innahu huwal ghafurur rahim. Èyí wọn tí Ọlọ́run ní kárí wí, ọlọ́mọṣá falbarka sí. Ẹjẹ́ àṣà sàlátù tó pọ̀ fújíṣẹ́ ńlá nabi sallallahu alayhi wa sallam. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.